Jeremiah orí 6 verse 16, ó ní báyìí ni Olúwa wí, ẹ dúró ní ojú ọ̀nà nì, kí ẹ sì wò, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì. Èwo ni ọ̀nà dídára, kí ẹ sì rìn níbẹ̀, ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n wọ́n wí pé àwa kì yóò rìn níbẹ̀. Mo gbé Jésù Kristi tọ̀ yín wá ní òwúrọ̀ yìí nítorí pé ẹni tó wá sí ayé yìí tí kò ní Jésù, tí kò gba Ọlọ́run tó kàn wáyé asán ni. Ọ̀rẹ́, kó má bàa wáyé asán, kó má bàa sùn wọ́n wáyé. Ò bá gba Jésù báyìí báyìí báyìí, ò bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, kó lè rí ìsinmi fún ọkàn rẹ, kí ìlérí àti májẹ̀mú kó lè ṣẹ, kó má bàa bá wọn wáyé asán, kí ìrìn àjò rẹ kó má bàa dàbí ìrìn àjò ejò tó kọjá lórí àpáta tí kò nípa, kó má bàa di ẹni tó wà ní ipò ojú kan láti ọjọ́ tí a ti bí ọ sí ayé, tó ń lọ tó tún bọ̀, tó ti jẹ́ pé ojú kan ló ti ń bára rẹ̀. Yí padà, tọ̀ Jésù wá. Òun ni alágbàwí, òun ni a lè wí lè ṣe. Agbára ẹ̀mí mímọ́ èyí tí ènìyàn fi ń rìn lójú ọ̀nà ni, ọ̀run mímọ́ kó darí rẹ̀ sí ọ, ayérayé kó gbé wọ̀ ọ́ lórúkọ Jésù. Gbogbo àwọn nǹkan tó ṣòro mọ́ ọ, èyí tí ò jẹ́ kí Jésù kó gbilẹ̀ nínú ayé rẹ̀, Ọlọ́run àwọn ọlọ́run ó já wọn kúrò. Gbogbo ìdè tó dì ọ́, èyí tí kò jẹ́ kó ríran, tí ò jẹ́ kó gbọ́rọ̀ ẹ̀mí, tí ò jẹ́ kó ríran ẹ̀mí láti mọ ibi tó tọ́ fún ọ láti gbà, ọ̀run mímọ́ Ọlọ́run alágbára kó já dànù lórúkọ Jésù. Kó rí ìsinmi fún ọkàn rẹ ní orúkọ Jésù. Ìlérí ayọ̀ kó ṣe fún ọ lórúkọ Jésù. Gbogbo ègún ìdílé ìyá, ègún ìdílé bàbá, gbogbo ọwọ́ òkùnkùn, ọwọ́ ayé, ọwọ́ amọ́niṣẹ́ná, fàmọ́niṣẹ́ná, olùfisùn lórí ayé rẹ, èyí tó mú ọ wà ní ipò ojú kan, ayérayé kó dáná sun wọ́n. Ọlọ́run àwọn ọlọ́run kó dáhùn sínú ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Ọlọ́run aláṣepé kó ṣàṣepé nínú ọ̀nà rẹ, kó rí àánú gbà, ògo ọ̀run kó farahàn láyé rẹ. Jésù náà ni mo mú tọ̀ ọ́ wá, nítorí wípé ó ní bí ẹnikẹ́ni bá sọ wípé òun kò dá ẹ̀ṣẹ̀, ó ló ń parọ́ ni, ó ní òtítọ́ kan kò sínú rẹ̀. Gbogbo wa la ti ṣẹ̀ sí ògo Ọlọ́run. Tó bá wá rò pé ẹ̀ṣẹ̀ rẹ ti pọ̀ tó wípé Jésù kò lè gbà ọ́ mọ́, ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi ní gbogbo ẹ̀yin tí ẹ ń ṣiṣẹ́ tí a sì dẹrù wúwo lórí, ní àjàgà mi rọrùn ó sì fúyẹ́. Báyìí báyìí, tètè ní nínú ọkàn rẹ wípé o fẹ́ gba Jésù, wípé o fẹ́ fi ayé ìṣẹ́ òṣì sílẹ̀. Tètè máa sọ wípé ẹ̀ṣẹ̀ sú mi o, ẹ̀ṣẹ̀ máa sú mi, àmáyá forí ti olùgbàlà, máyà forí ti olùwòsàn, ẹ̀ṣẹ̀ sú mi he, àgbèrè sú mi o, àgbèrè máa sú mi à, máyà forí ti olùgbàlà, máyà forí ti olùgbàlà, àgbèrè sú mi he. Jehovah Jésù Kristi Michael mọ́ olùjọmọ Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run àánú, mo fẹ́ kó o máa sọ tẹ̀lé mi wípé láti èní lọ, wípé láti èní lọ mo gba Jésù ní Olúwa àti olùgbàlà mi. Mo kọ ayé àti ẹ̀ṣẹ̀ sílẹ̀, mo kọ àgbèrè, mo kọ olè, ọ̀rọ̀ òdì, ìṣọ̀tẹ̀, mo kọ̀ ọ́ sílẹ̀. Mo gba Jésù sínú ayé mi. Ẹ̀mí mímọ́ tún ayé mi ṣe, bẹ̀rẹ̀ sí ní kọ́ mi, agbára ìtọ́ni, ẹ̀mí mímọ́ ìfinimọ̀nà, ó yá wọnú ayé mi lọ, kí n bẹ̀rẹ̀ sí ní rìn nínú ìfẹ́ àti májẹ̀mú Ọlọ́run, kí ìlérí ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹ. Ẹ̀yin mímọ́ ọ̀run, ìyẹn darapọ̀ mọ́ mi, ògo ọ̀run kó darapọ̀ mọ́ mi, kí n rí àánú gbà báyìí báyìí, kí ìlérí Ọlọ́run fún ìrìn àjò mi kó bẹ̀rẹ̀ sí ní ṣẹ, ògo àbáwáyé mi kó padà tọ̀ mí wá. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ o ti gba Jésù, tí ohun tí ọ̀rọ̀ yìí tó tọ̀ ọ́ wá, wá àwọn ilé ìjọsìn èyí tí o mọ̀ wípé à ń sin Jésù ní òtítọ́ àti ní òdodo, bẹ̀rẹ̀ sí ní lọ darapọ̀ mọ́ ìdílé ìgbàgbọ́, darapọ̀ mọ́ ilé ìgbàgbọ́. So many things lẹ lè máa gbọ́ lórí rédíò, lórí TV that they are preaching gospel. Ẹ darapọ̀ mọ́, ẹ fi ayé yín fún Jésù, á dára fún yín lórúkọ Jésù ní àgbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.